Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ má jẹ́ ká kọjá àyè wa. Tó bá fi máa rí oṣù kan sóṣù 2 nísìn, á mọ̀ bí nǹkan bá ṣe máa rí. Ṣó yé wa? A máa yí gbogbo ẹ̀, a máa lójútùú díẹ̀ díẹ̀ then bá a ṣe ń bí ilẹ̀ ṣe ń ṣú lójoojúmọ́. Okay ma, ó dà mà. Ṣé ó ti yé yín bẹ́yẹn náà? So òun náà tóun náà jẹ́ bẹ́mi ṣe rí, òun náà tóun náà sọ pé òun jẹ́ adarí, kò lè gbégbèsè tó máa pa ìlú yìí lára, tó máa pa ìlú yìí lára, torí pé gbogbo ẹ̀ ti wọnú ara wọn. So wọ́n gbọ́dọ̀ fọgbọ́n ṣe. So wọ́n lọ́mọdọ̀ náà fọgbọ́n ṣe. So ẹ má jẹ́ ká rí bí ẹni pé bí threat àbí ká máa rí pé ẹ à ń sá lọ àbá ń lọ síbi kankan. Ẹ jẹ́ ká ní sùúrù, ká farabalẹ̀. Àwa tó bá jẹ́ pé a ti ní àwọn ìgbésẹ̀ kan tó yẹ ká gbé, èmi believe pé nǹkan tó yẹ ká máa mójútó sí ni pé kí ni ìgbésẹ̀ tí èèyàn náà lè gbé, tí èèyàn náà fi máa lẹ́sẹ̀ ńlẹ̀ nílùú yìí. Àwọn nǹkan tèmi rò pé ó yẹ ká lọ máa ṣe ń sìn ni. Ṣe pé ká máa dẹ́rù bara wa. Wọ́n ti ní kinní kan o, wọ́n ti nígbà kan o, wọ́n ti láwo kan. Ẹ má jẹ́ ká ṣe lé. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap. So mi rò pa ní ìdẹ láti máa dẹ́rù ba ara wa. So Ọlọ́run ò ní dá wa láàmú. Ẹ jọ̀ọ́ gbà wá tá a bá. So gbogbo àwa tá a bá ní one or two things láti bá wa sọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Ẹ lè jẹ́ ká jókòó ara wa jẹ́jẹ́, má jẹ́ ká wa náà kọjá àyè wa. Ẹ ra sir, you are welcome. So ojú ò ní tì wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká pé daddy wa kan náà wà lókè yẹn, Mr. Yinkus, àbí daddy wa tó ṣẹ̀ṣẹ̀ wọlé yẹn. Ẹ̀yin mummy wa náà, ẹ send request, ẹ jẹ́ ká gbé wa wọlé. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ká fira wa lọ́kàn balẹ̀, ká má dẹ́rù bara wa. Tó ti yé wa. Àwa tá bá dẹ̀ ní one or two things tó jẹ́ àbí a bá níṣòro kan, àbá bá ní àwọn fàǹfà kan pẹ̀lú ìjọba, way out lèmi rò pé yẹ ká wá. Ká wá àwọn tó ti nírú issue yẹn tá lè fọ̀rọ̀ wa lọ. Tán lè enlighten yín, tán lè sọ pé báyìí ní kẹ́ ẹ ṣe, báyìí ní kẹ́ ẹ ṣe. Àwọn nǹkan tèmi believe pé I need nìyẹn. So ẹ jọ̀ọ́. Ẹ ra sir, ẹ bá wa gbóhùn sókè sir. Hello, ẹ bá wa sọ̀rọ̀ sir. Ẹ unmute, ẹ unmute, ẹ bá wa dá sí. Mr. Yinkusi àti ẹ̀ràmà. Okay. Ah, mo rò pé ọkùnrin ló wà níbẹ̀ ni. Okay ma.
Gbogbo nǹkan tẹ́ sọ ló wà understandable because ẹ mọ̀ ẹ̀yin máa nǹkan tó máa ṣẹlẹ̀ náà ká máa wọlé gbọ́kàn sókè because wọ́n lè sọ pé ó máa ṣe báyìí, mọ̀ pé gbogbo nǹkan tán ní wọ́n máa ṣe pé kìnnì kan lọ, wọ́n yìí máa pass gbogbo ẹ̀ ní house. Àwọn èèyàn kan yìí máa wà tán yìí máa fẹ́ go against ẹ̀. So kọ́lọ́run á jẹ́ kí ó bá gbogbo wa lára mu.
Amen, amen.
Kó má ṣe kó má pa wá lára.
Amen.
So I would think, in my opinion, I would suggest people need just to calm àfàlọ́nà lọ́wọ́. Ṣé mà?
Bẹ́ẹ̀ni mà.
Nǹkan má lọ sáré jump to.
Ẹ̀hẹ́n, ká má sáré mọ́tò, ká má lọ kọlù kẹ̀kẹ́.
Ká má jump to conclusion.
Bẹ́ẹ̀ yẹn.
Opinion mi nìyẹn mà.
Ó dáa mà. Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé, God bless you ma. So my son works for IC. Okay. Thank you. Ó yá, ó yá sir. À ń gbọ́ yín sir. Mr. Olú, à ń gbọ́ yín. Mr. Olú, ẹ̀hẹ́n, à ń gbọ́ yín.
So you can hear me now?
Yeah, we can hear you.
Okay. What I will tell me máa sọ, àwọn tí wọ́n máa tán fẹ́ yọ kúrò nílùú yìí.
Wọ́n ti already ní orúkọ wọn sílẹ̀.
God bless you, ma.
They not just kò sí àwọn tó dẹ̀ ti wà lùi tán níwèé tán forí wọn pamọ́ tán ń ṣe nǹkan tán ń ṣe, wọn ò ní wá bá wọn, wọn ń ṣe àwọn gan mọ̀ pé àwọn ìtọ́ bá wà careful through nǹkan tó ń ṣe yìí, àwọn yẹn gan fi gbàwé. So wọn ní bother wọn. The only thing tó wà bẹ́ẹ̀ ni pé wọ́n ti ní list. Ṣọ́mọ mi ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, so mọ̀ bó ṣe ń ṣe nǹkan wọn. Ọmọ mi wà lára àwọn tó máa ń lọ, tó máa lọ kanlẹ̀kùn lóru, tó máa pè wọ́n, tó máa gbé wọn, tó máa gbé wọn lọ. Ìsìn ó fún wọn ní chance ni. Irú chance tí àwọn bí àwọn ọmọ mi tó ní tẹ́lẹ̀ ló fẹ́ gbé síta, tó jẹ́ pé èèyàn lè máa rìn títì. Òun làwọn lọ́ọ̀yà yẹn ṣe wá síta ń sìn tán ní tó bá pàdé kọ̀ọ̀kan nu wọn, kọ́ má sọ̀rọ̀, kọ́ má sọ anything. Ibikíbi tó bá fẹ́ gbé wọn lọ, kọ́ máa gbé wọn lọ.
Lọ.
Kọ́ tọkọ̀ máa sọ pé wọ́n fẹ́ lọ́ọ̀yà, wọ́n
Wọ́n fẹ́ rí lọ́ọ̀yà wọn.
Wọ́n lè mì wọ́n. Àwọn àmọye tí ò níwèé gan tó jẹ́ pé through nǹkan tó fẹ́ ṣe yẹn gangan náà máa fi gbàwé.
Gbàwé.
So kí ẹrù má bà anybody.
Yes, ma.
Àwọn tó fẹ́ tó máa dá padà, gbogbo list wọn ló ti wà lọ́wọ́ àwọn ọmọ yẹn tó nǹkan tó ń dúró dè lánàá ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn gan lẹ́nu. Wọ́n ti bẹ̀rẹ̀.
Láwọn tó ní issue pẹ̀lú wọn tán ti lórúkọ wọn lọ́wọ́ tẹ́lẹ̀ yẹn.
Wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn cartel, ó sọ òun náà sọ lánàá, àwọn tó jẹ́ pé wọ́n wà ẹwà àwọn ará Venezuela tó kàn máa wá, tó máa rape àwọn ọmọ ọlọ́mọ, tó máa pa wọ́n. Wọ́n ní record àwọn tó ń fẹ́ gbé. Ṣé Nàìjíríà tó wá bì láti wá ṣe dáadáa láyé
tó wá ṣiṣẹ́ àbí tó wá ràn lú lọ́wọ́.
Tó fẹ́ lọ máa Nàìjíríà tó bá lọ ṣerú nǹkan bẹ́ẹ̀, tó lọ ń bá ọmọ ọlọ́mọ sùn, tó lọ ń pààyàn, tó ń jalè, ó fẹ́ padà sékòó nìyẹn.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Èyí tó bá ṣe, tó ṣe dáadáa, tó àwọn gan wọ́n rí náà, ṣe bí òun náà ló sọ èyí tó máa benefit àwọn Nàìjíríà, ṣe mọ̀ pé Nàìjíríà máa ń kàwé.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Òun náà ló sọ, ó ní ẹni tó bá ti ní bachelors, tó ní masters, kí ló náà fẹ́ ṣe? Once tó bá settle, gbogbo wọn ló máa fún ní green card because that's what he wants to do. Yeah, so kéèyàn ní sùúrù, kó ní sùúrù, because there's something kókò for now. Bẹ́ẹ̀ ṣe sọ́lẹ̀ nǹkan kọ́ rọra máa ṣe, kọ́ máa ṣe Títí ìgbà tí ṣe wọ́n ti ṣe tí wọ́n ṣe ń ṣe náà làwọn àmọye cases tó ti jáde fún sìn tó ń lọ sí federal court, tó máa argue.
Jẹ́jẹ́ wa.
Òun sọ tiẹ̀ ní tí ó máa àmọ̀ páwọn náà ní house, àwọn náà ní gbogbo ẹ̀, but still yet ó ní àwọn kan ní house yẹn tó máa disagree pẹ̀lú ẹ̀ pé wọn ní approve.
Wọ́n máa debate, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni tó, yes.
But nítorí ó ti sọ yẹn and it's something tó bá ṣe, ó ní ìgbéraga ní nǹkan tóun fẹ́ ṣe, nǹkan tóun fẹ́ ṣe, ó gbàgbé pé ẹ wo orúkọ tó náà fẹ́ ṣe pé àwọn tí ò níwèé tán bá bímọ síbí, ọmọ wọn ò lè ṣe citizen. Kí náà àwọn èèyàn sọ?
Bẹ́ẹ̀ ni, àwọn yẹn against ẹ̀.
How many years? 150 years ago ní So why tí wọ́n ṣe máa wá from nowhere wá fẹ́ ní pé wọ́n máa ṣe?
Wọ́n ti ń ṣe bọ̀. Wọ́n máa cancel ẹ̀.
It's not going to be possible now. Ẹnu politicians wa Nàìjíríà gbẹ́nu wọ́n máa dúró belebele, wọ́n fẹ́ ṣe lè ṣọ́ máa ń ṣe ni.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
So gbogbo nǹkan tó sọ yẹn, beside àwọn tó sign lánàá yẹn, láti gbé nǹkan míì wọlé alẹ́. Àwọn tó sign yẹn gan, irú àwọn ọmọ tó fún amnesty, gbogbo ẹ̀ náà sì máa argue.
Bẹ́ẹ̀ ni.
America la wà now.
Bẹ́ẹ̀ ni mà.
Everybody need to be calm. They need to. Èèyàn kan ló pè mí lénìí tó ní kí n guess what, mo ní what? Ó láwọn kan ṣé mo mi mọ̀ bóyá state wo lẹ wà.
Indiana.
Ẹ̀hẹ́n. Ó ní àwọn kan, ṣé mo àwọn kókó yé tó máa ń lọ, tó máa ń fẹ́ tó bá rí mọ́tò, tó máa ṣùrùbọ mọ́tò, tó máa ṣùrùbọ mọ́tò, tó fẹ́ lọ ṣiṣẹ́ àwọn dé.
Ok, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Wọ́n ní ní Chicago lẹ́ni pé wọ́n ṣe park mọ́tò nìyẹn, tó lọ ṣùgbọ́n mọ́tò. Wọ́n ní ọ̀rẹ́ mi yẹn náà ṣàrí tí àwọn èèyàn ń fò bíi lọ́rì tó gbé, wọ́n ṣà ń fò jáde, wọ́n ń fò nínú òtútù yẹn. Àṣà àwọn immigration ló lọ ṣe bẹ́ẹ̀ pé wọ́n wá.
Ah, ó ṣiṣẹ́.
Something like that máa ṣẹlẹ̀. They gonna do that. And àwọn kòkòrò náà ń ṣe kíní wọ̀nyẹn fún, ṣé Nàìjíríà máa ń lọ ṣe day work ni?
Rárá, rárá mà.
Ẹ̀hẹ́n, so àwa Nigerians ká ànígbà tó gbogbo àwọn tó mention, mi ò rí Nàìjíríà nínú gbogbo ìwọ̀n ọmọ mi gbà tó ń sọ, mi ò rí àwọn few Nigerians tó wà ń bẹ̀, àwọn criminals tó ṣe credit card fraud, tó jẹ́ pé wọ́n ti fi removal wọn síbẹ̀, wọ́n ti fi deportation wọn síbẹ̀. Àwọn tí ó wà lórí list yẹn, kò sí. Èmi ò rí ò rí anybody.
Kì í ṣe àwọn
So àwọn fugitives, àwọn felony, federal offence people, àwọn tí ó wà lórí list wọn yẹn, there is a lot of them and they're Nigerians. Kí ló ń wá? Àwọn innocent people tó rọra gbalé wọn, tó rọra sanwó ilé, tó rọra ń ṣiṣẹ́, tó rọra ṣe, àwọn yẹn gan ló máa ní advantage láti dúró sí America náà. Tí mo promise yín, tí immigration bá mú anybody.
Tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó rọra ń ṣiṣẹ́, tó dẹ̀ rí record ẹ̀, tó ń sanwó, ìmíì gan san tax.
Bẹ́ẹ̀, ah yes, àmọ́ àwọn míì ń lo kinní náà, wọ́n ń lo ITIN, wọ́n ń lo ITIN, wọ́n dẹ̀ ń san tax wọn, yes, bẹ́ẹ̀ ni mà.
Ayé yàtọ̀, wọ́n fi 19 kíní tó fi ń ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Mo wà sure pé àwọn tó Trump tó ń pariwo kó máa ṣe báàgì ẹ̀rí kó nǹkan ló máa favour. Ẹ jẹ́ ká máa wò ó bá ṣe ń lọ. Tó wọ ọbẹ̀ kó ń ṣe pé kíní Ọlọ́run ló fi síbẹ̀ náà. Tọ́lọ́run ò bá fẹ́ kó lùbù, kò ní wọlé náà. So nǹkan tẹ́mi believe nìyẹn. Kọ́ sì máa dúró ná.
Bẹ́ẹ̀ ni mà.
33 years mo ti wà ní Amẹ́ríkà yìí, so I know kò lè di, kò lè yàtọ̀. Wọ́n máa dẹ́rù bà everybody, everybody ẹ̀rù máa bá everybody, but I think it's gonna be good. I don't think Ẹ̀yin náà rí after 4 years yẹn, àwọn èèyàn kan máa wò pé, ah, Trump lè ṣe dáadáa.
Okay, ma.
Trump, kí ni Biden ṣe? Kí ni Biden ṣe? Ẹ sọ fún mi, kí ni Biden ṣe? Biden tó sọ pé Democrat, kí ló ṣe? Àwọn èèyàn sì sá lọ Canada náà. Àwọn èèyàn sá lọ Canada náà. Biden ló ba nǹkan jẹ́ because ó pa àwọn kókó yẹn wọlé gan. Àwọn nǹkan tí Trump ò fẹ́ nìyẹn. Àwọn tó ń tà láti dá padà nìyẹn. Ó sì ẹ ṣáà rí tó ń pariwo border, border.
Bẹ́ẹ̀ni ma.
Kò ṣe sọ pé kínní Nàìjíríà, Nàìjíríà àbí kínní kan. Káwa Nigerians ká lọ fara sílẹ̀, ká rọra máa ṣiṣẹ́ wa, ká lọ máa fi nǹkan tá à ń ṣe, ká lọ máa ṣe jẹ́jẹ́.
A máa kọjá àyè wa.
Bẹ́ẹ̀, lágbára Ọlọ́run, ìjọba Trump máa sàn wá.
Amen.
By God's grace, ó máa sàn wá.
Amen. Amen. Amen.
Just kéèyàn má bẹ̀rù. Kéèyàn má bẹ̀rù, kó forí ẹ̀ pamọ́, kó dẹ̀ máa ṣe dáadáa. That's it on it.
Ẹ ṣé gan ni mà.
Pé alájà tí ìfẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni mà. Ẹ ṣé mà, God bless you mà, ojú òní tí yín mà. Alájà tí, you are welcome. Ẹ jọ̀ọ́, tá a bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká send. Ó dà, ó dà, ó dà mà, ó dà mà, ó dà mà. Ẹ bá wa send request, ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ bá wa send request. Nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí òun náà ni nípa ọ̀rọ̀ tó gbòde kan yìí náà ni pé àwọn èèyàn ń bẹ̀rù pé ìjọba yìí o, wọ́n máa ṣe káwọn máa sá lọ ni àbí káwọn ò dúró o, oríṣiríṣi. Ṣùgbọ́n nǹkan táwọn mummy wa ń sọ fún wa ni pé kò lè sí nǹkan kan, pé ká ní sùúrù, ká má sáré, ká má sáré mọ́tò, ká má lọ kọlù kẹ̀kẹ́, pé ká wà very very careful. Sister Adijat àbí Adijat Ṣópéjú, ṣé ẹ ti fẹ́ sọ̀rọ̀ báyìí? Lórí ẹ̀kọ́ ọ̀gá wa ló fẹ́ bá wa sọ̀rọ̀. Sorry, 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 darling. Ṣó ti yé wa? So wọ́n ti bá wa sọ̀rọ̀ pẹ̀lú àwọn nǹkan tí a dẹ̀ ń gbọ́ táwọn èèyàn ń sọ náà látàárọ̀ náà ni pé ká fi ara wa, ká fira wa lọ́kàn balẹ̀, ká fira wa lọ́kàn balẹ̀, torí láti àná yẹn, oríṣiríṣi làwọn èèyàn ń sọ káàkiri.
Bá gbá kínní ìmúrí ẹ̀ fún ẹ.
Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀.
Ẹlẹ́dìí sọ.
Ẹ ní sùúrù pẹ̀lú ẹ. Ṣé ti yé wa? Ẹ̀yà Sister Becky rẹ̀ ń pé ẹnìkan ti wọlé. Sister Becky. Ẹ fún ní nǹkan tó fẹ́ gbà, ẹ fún ní nǹkan tó fẹ́ gbà, ẹ fún ní nǹkan tó fẹ́ gbà. Sister Becky, ṣe wà ń bẹ̀? Sister Becky, ẹ bá wa unmute, ẹ unmute kẹ́ sọ̀rọ̀. Sister Becky.
Yes, ma, ẹ kálẹ́ mà.
Ẹ ra mà, ẹ kálẹ́, ṣe wà dáadáa?
Olúwa ṣe.
Ọjà rẹ mà, ẹ bá wa dá sí i. Kí ni ẹ fẹ́ sọ fáwọn èèyàn? Kí ni a fẹ́ fi encourage ara wa?
Okay. Take it off.
Ẹ ti mute padà o. So nǹkan tí mummy wa yẹn tán bá wa sọ̀rọ̀ tán sí náà ni pé wọ́n ní ká mọ́kàn, wọ́n ní ká má sọ pé a fẹ́ máa bẹ̀rù to that level.
Fix it.
Ẹ orúgbà tí gba oníjọ́sí yẹn, táwọn kan sá lọ, tán sá lọ sí Canada, sá lọ sígbà, wọ́n ní ká wà very careful, ká kàn ṣe calm bí ta bá wà, tá bá ti ní particular place tá ti ń ṣiṣẹ́, ká lọ síbi iṣẹ́ wa, ká padà sílé, ká lọ ibi iṣẹ́ wa, ká padà sílé. So ká farabalẹ̀ lóṣù kan, oṣù 2, ká wo bí nǹkan tí ẹ ṣe fẹ́ rí, ká wo bí wọ́n ṣe fẹ́ mọ àrà tó fẹ́ dá. Ṣùgbọ́n àwọn pàráàrè náà máa dá gbogbo ọ̀nà tó wù kán gbé gbà, kò ní affect àwa lágbára Ọlọ́run.
Gbogbo àwa tó jẹ́ pé àdẹ̀ tí ní ọ̀rọ̀ wẹ́, ẹnìkan sọ lẹ́ẹ̀kan á ní, "How could somebody be in US for 10 years and I will not have his or her paper?" Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ààrẹ tó wà níbí látọdún 10 tí ò tí ì níwèé, ó wà dáadáa. Ṣe mọ̀ pé ìdojúkọ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So Ọlọ́run dẹ̀ fi rọ̀ wá lọ́rùn jura wa lọ. Ẹni tó bá ṣe tiẹ̀ láàrin ọdún 5 mélòó kan tó bá rí gbà, kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àánú lórí gbà. Ṣe pé èèyàn mọ̀ ṣe. So kí n máa fi yẹn dáhùn question tẹ́ni yẹn kọ síbẹ̀ pé how could somebody be? Only the only thing I will say I know over 20 years. 20 years, ẹ gbọ́, wọ́n lẹ́ lómi wà níbí lógún ọdún tí ò tí ì ní. Ṣó yé wa? Tí ò tí ì ní, ó máa ní issue kan tó ní í ṣe pẹ̀lú báwíyá pẹ̀lú ìjọba ni. Ṣó yé wa? Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ kí tiwa ṣòro ṣe. So àwọn tó bá rí bẹ́ẹ̀ náà, a fi yọ̀ wọ́n. Dickness Dorcas ṣẹ́ wà. Abọ́lájí Adégbénga ṣẹ́ wà dáadáa. So a fi yọ̀ wọ́n, a fi ń gborúkọ Ọlọ́run ga náà ni. Àwọn tá a bá dẹ̀ ṣe tiwa náà ní wẹ́rẹ́wẹ́rẹ́ tọ́lọ́run dẹ̀ bá wa lọ́wọ́ sí, àánú náà la rí gbà. Àwọn tó bá dẹ̀ wà ńbẹ̀ náà tí wọ́n tẹ̀ tí ì rí oore ọ̀fẹ́, ẹ má jẹ́ ká fi yọ̀ wọ́n. Ọlọ́run á ṣàánú gbogbo wa, la máa ráàánú gbà lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní I've been here for 33 and I have friends that are removal and for years. Ṣé gbọ́ báyìí? Oríṣi nǹkan ń ṣẹlẹ̀ tó kàn ló mọ̀, nǹkan ń ṣẹlẹ̀ gan-an. Ọlọ́run jẹ́ ká wa ara kọ sílẹ̀ ibi ni lágbára lọ́wọ́ Ọlọ́run. Nǹkan ń ṣẹlẹ̀, ṣé gbọ́ báyìí? Oríṣiríṣi ló wà. Ọlọ́run ní jẹ́ á níṣòro àdẹ̀ní lẹ́jọ́ pẹ̀lú ìjọba. So ó ní, àwọn á dẹ̀ sọ yẹn, wọ́n ní àwọn tó sọ pé wọ́n fẹ́, wọ́n náà máa dá padà yẹn, àbọ̀ máa ṣe kínní, mi fẹ́ lo òyìnbó yẹn. Àwọn tó pọ́n ti wà níbí tán ti ní issue, tán ti lọ́rọ̀, tán ti ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọba, àwọn náà ń sọ. Kì í wọ́n lórúkọ, wọ́n dẹ̀ ti lórúkọ wọn lẹ̀ tipẹ́tipẹ́. Láwọn tán ti kọ lẹ́tà sí, àbáwọn tán ti ṣe kinní kan sí, àwọn lè tán ń sọ yìí. So ẹ jẹ́ ká wà very careful. Ọlọ́run kò nǹkan ibi ò ní kàn wá. Tó ti yé wa. Àwa tá a bá dẹ̀ wà níbí náà tó jẹ́ pé a ti gbégbèsè nípa ọ̀rọ̀ ìwé wa, ẹ jẹ́ ká lọ gbégbèsè. Wọ́n ní my friend sister husband in Dallas was 19 years. Ṣé gbọ́? After nine, ṣé gbọ́? Lẹ́yìn ọdún 19, wọ́n dẹ́ni yẹn padà lọ sílé. Ṣé ti rí bẹ́yẹn? So ó máa ní nǹkan tẹ́ni yẹn ṣe. Ṣé di pọ́n máa mọ̀ọ́mọ̀ dẹ́ni yẹn padà? Ó máa ní nǹkan tẹ́ni yẹn ṣe, ó máa ní issue. Ẹ̀yin lè ti ní issue pẹ̀lú ìjọba, bóyá wọ́n ti lẹ́jọ́ kan, bóyá ó ní nǹkan kan tán ṣe, ṣé mọ̀. Ó máa ní bó ṣe jẹ́, tó ti yé yín. So kì í kàn ṣe pọ́n kàn máa dédé kàn kó dé kóyàn kan náà máa kó wọn sọ́kọ̀, náà máa ná kó wọn lọ rárá o. Ṣé gbọ́ báyìí? Ṣé ti gbọ́? Wọ́n ní yes o. So ó máa ní nǹkan tó ṣẹlẹ̀. So ẹ má jẹ́ ká fúnra wa ní headache.
Mo ní contribution kan.
Yes ma, yes ma, yes ma.
Nǹkan kan tẹ́ sọ ń sìn pé èèyàn kan tó ti wà níbí 19 years.
Wọ́n kọ́ síbí yìí ó ní wọ́n kọ́.
Another thing táwọn èèyàn ní láti avoid.
Yes ma.
Bí irú àwọn tí, bí irú ẹ mọ̀ pé àwọn ẹlòmíì wà, wọn níwèé, but the fact pé wọ́n ti wà comfortable láti máa wọ́n lè máa nẹ̀ṣẹ̀. Oye yín tábà sọ pé okay, wọ́n nẹ́ṣẹ̀. Ààbọ̀ wọ́n wà comfortable pé wọ́n máa ń drive.
Wọ́n wa mọ́tò.
Wọ́n máa ń drive without a driver license.
Hey, ṣé ti gbọ́ báyìí? Ṣé ti gbọ́?
Yes, they have those people. Ṣé
Sísá tútù.
From ó ti yé yín, so they should try and avoid driving.
Lẹ́yìn tí ò bá ti níwèé ìwé ìwakọ̀.
Yeah, they should try and avoid.
Ṣé gbọ́ báyìí? Tó bá ti níwèé ìwakọ̀, má wakọ̀. Ẹ jọ̀ọ́.
Àwọn ẹlòmíì
Tó bá ti níwèé bíi rárá, má sún mọ́ di mọ́tò wíwà jọ̀ọ́, torí Ọlọ́run, má ṣe tí kunkun.
Wípé tó bá lọ l'accident, because they look at stuff like that. Wípé okay, ẹ mọ̀ bóyá wọ́n gbára wọn àbí èèyàn kan pa wọn, by the time tó bá máa wọ́n wá rí gbà, you not even legal.
Pé kò tiẹ̀ ní ẹ̀ kò ní ẹgbẹ́, kò lẹ́tọ̀ọ́ láti wakọ̀.
Things bẹ́ẹ̀ yẹn, ó máa ń jẹ́ kó lo against àwọn èèyàn láti fi padà lọ sékòó Láti fi gbé wọn lọ.
Ṣé ẹ ti gbọ́?
Ẹ ti understand?
Ó yé mi mà.
So that's another thing tí mo mọ èèyàn tó ṣẹlẹ̀ sí. So something like that, you should just avoid that.
Ṣé ọ̀pẹ tó bá wá gbọ́ yẹn ṣe, a máa wá gbọ́ lérèfé. Àwọn kan gbọ́ lérè yẹn, wọ́n dá lágbájá padà, wọn ò ní mọ tẹ́ni yẹn ṣe.
Yes.
Ṣé gbọ́ báyìí? Wọ́n ní people also report other. Ṣé gbọ́? Wọ́n láwọn kan náà tó máa ń kó bára wọn. Wọ́n tó máa ń kó bára wọn. Ẹ dákun, ṣé èdì kọ́ nìyẹn?
Nígbà tẹ́ bá tún lọ ń kó, àwa tún lọ ń kó bára wa, ṣe é pé yẹn náà, ogun kan náà tún nìyẹn náà, ká tún máa kó bára wa oríṣiríṣi. Ẹjọ́ gba àwọn nǹkan point báyìí, mo fẹ́ ká sọ fáwọn èèyàn wa ká lè mọ bí a ṣe máa wà very careful sí. Ṣe rí, wọ́n ní ká tó bá ṣẹ̀, òun ló bá máa ń bá. Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká power tap, ló bá máa ń bá wí. Ẹ jẹ́ ká mọ bá ṣe fẹ́. Irú kan ní mummy wa ti sọ fún wa ń sìn. Ìwọ tó bá ti níwèé ìrìnnà, o ò lẹ́tọ̀ọ́ láti wa ọkọ̀ nílùú yìí. Má dé bẹ́ẹ̀. Má sọ pé o fẹ́ báyàn kan sún mọ́tò lásán. Ṣe rí ní Dubai, nílẹ̀ lẹ́ẹ̀mbẹ́ yẹn, ní Dubai, nígbà kan tí mo sì máa lọ sí Dubai dáadáa, tó wọ́n bá bá ẹ nídìí steering tó ò níwèé ìwakọ̀, ẹ̀wọ̀n ló ń lọ. Kò ṣe pé bíi nìkan o, ní Dubai nílẹ̀ lẹ́ẹ̀mbẹ́ yẹn, tó bá bá ẹ nídìí mọ́tò tó ò níwèé ìwakọ̀, wọ́n máa, tó bá ti lè gbé, wọ́n máa charge ẹ ní ẹ̀wọ̀n ní straight. Kò ń ṣe bíi nìkan náà ti ń ṣe náà. Ṣó ti yé wa? So ẹ anybody tí ò mọ mọ́tò wa, ẹ lè rí wọn nídìí mọ́tò nílùú Dubai, ní Dubai ńlẹ̀lẹ̀ ń bẹ̀ yẹn. Bó dẹ̀ ṣe wà káàkiri káàkiri náà nìyẹn. Ẹ jọ̀ọ́. Ṣùgbọ́n àwa ń bí tára bá ti lè tù wá, wọ́n ní avoid disrespecting fellow Nigerian, they have your details, they can cover you. Hey, ṣe gbọ́ báyìí? Ọlá, ṣe gbọ́ báyìí? Wọ́n láwa àwọn Nàìjíríà ẹgbẹ́ wa, wọ́n ní ká má disrespect wọn, ká má rí wọn fín. Wọ́n lẹ́lòmíì ní ọ̀rọ̀ wa lọ́wọ́, ó ní information yín lọ́wọ́, ó ní information tó lè fún ìjọba nípa yín. Wọ́n ní ká ṣọ́ra fún wọn. Ṣe ti rí bẹ́yẹn? Nígbà tá a bá tún kú òǹlé, tá a bá tún wá ń kó bára wa, tá a bá ń kó bára wa nírìn àjò, ṣe rí pé yẹn lágbára? Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká tap, ẹ jọ̀ọ́. Ṣe rí pé yẹn tún lágbára nígbà tá a kọ́ àlàbá tún ṣàkóbá ara wa? Mo rántí bí ọdún mélòó kan sẹ́yìn.
Ìlú tẹ̀ ń sọ yẹn, ìlú tẹ dárúkọ.
Bẹ́ẹ̀ ni ma.
Especially Texas.
Yes ma.
Ẹ̀yìn àwọn ẹlòmíì wọ́n lè fúnra wọn. Ẹni mọ̀ pé a pọ̀ nílùú yẹn dáadáa. Ṣé wọn láti lè kó bára wọn, láti lè sọ pé, "Ọ̀rẹ́ mi, mo mọ mọ́tò wa, jẹ́ wa mọ́tò ẹ̀jẹ̀ sáré gbé lọ sí iṣẹ́ kí n fi dé," èèyàn kọ̀ọ̀kan tó lè happen lọ́nà.
Yes ma.
Ṣé So that's another thing.
Bẹ́ẹ̀ ni mà.
Because ìlú yẹn náà wọ́n gbó gan.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni mà. Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn, ẹ má wa mọ́tò onímọ́tò. Tó bá mọ̀ pé ẹni tó wa mọ́tò, then tó o bá ti ní insurance, má wa mọ́tò. Ẹlòmíì ò ní ṣe insurance, insurance ẹ̀ lè ti bàjẹ́, á dẹ̀ máa gbé mọ́tò yẹn káàkiri, tán bá ka mọ́ ẹ nídìí, wàhálà ni. Ẹ má jẹ́ ká wa mọ́tò tí ó bá ti ní insurance, ẹ má jẹ́ ká rojú owó insurance. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Then ẹnìkan mention síbí, wọ́n ní ká má sọ status wa fẹ́ anybody. Ṣó yé wa? Tó bá ti mọ̀ pé ṣẹ́mọ̀ náà kò sí bá orílẹ̀-èdè a lè rìn kórí má mì, kò sí bá ṣe ní information kan tá a máa béèrè lọ́wọ́ èèyàn kan tàbí kejì tó máa help wa. But tó bá ti mọ̀ pé àwọn ẹni yìí, ẹni tó lè, tó mọ̀ pé tó tára bá ti fùwọ́ náà sí wọn, má sọ kankan nípa ìgbésí ayé ẹ fún wọn, torí pé inú ìjìnà, àmẹ́ni tí ò fẹ́ yàn, àmẹ́ni tó fẹ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà very very careful. Ẹ jẹ́ ká wà very very careful. Gbogbo tó bá lè fa àkóbá àdábá, ẹ jẹ́ ká jìnnà sí i. Gbogbo tó bá lè fa wàhálà tó lè máa fa kán máa tú di èèyàn wò, ẹ jẹ́ ká jìnnà sí i. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ má dẹ̀ jẹ́ ká ṣe nǹkan, ẹ jẹ́ n sáré ṣe fake, bóyá fake kínní kan. Tí wọ́n bá ti mọ̀ pé kínní yìí tí kì í ṣe ojúlówó, bóyá ọ̀rọ̀ ìwé yín náà lẹ fẹ́ ṣe, ẹ má bá yàn da nǹkan kan pọ̀ débi tẹ máa lọ lo àdàmọ̀dì. Mi fẹ́ lo òyìnbó yẹn, tá máa lọ ṣe àdàmọ̀dì nǹkan. Tó bá ti rí pé nǹkan yẹn ò jẹ́ ní kò right, má wulẹ̀ bá wọn lò ó, má tiẹ̀ send ẹ̀ sí wọn rárá, má send ẹ̀ sí wọn rárá. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ ìwé nǹkan kan yẹn, ẹ jẹ́ ká gba ọ̀nà tó bá tọ́, tá a believe pé wọn tiẹ̀ lè wádìí wa, tá a believe pé a lè níṣòro pẹ̀lú ẹ̀, òun ni kẹ́ ẹ jẹ́ ká tọ̀. Ẹ dẹ̀ fi máa lo àwọn èèyàn tó lè ràn yín lọ́wọ́, àbí tó lè sọ pé tó tún lè là wá lóye lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà very very careful. Ẹ jẹ́ ká wà very very careful. Gbogbo ọ̀nà tá a bá rí pé wàhálà lè fẹ́ gbà wọlé, kíní kan fẹ́ gbà wọlé, ẹ jẹ́ ká ti ọ̀nà ọbẹ̀ pa, ẹ jẹ́ ká ti pa, ẹ jẹ́ ká ti pa, káwa náà ká fara wa balẹ̀, ká dẹ̀ wà very very careful. Èmi believe pé lágbára Ọlọ́run kò ní sí wàhálà. Lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní sí wàhálà. Ṣé everybody tó wà nílò ti sọ̀rọ̀ ká tó bọ́ sórí topic mi? Sister Becky, ṣé ti sọ̀rọ̀? Alájà àti fẹ́ bọ́ sórí topic mi ò yá, tètè bá wa sọ̀rọ̀ mà.
A kàn fẹ́ ká kàn gbára wa níyànjú lórí ìyẹn náà ni. So adẹ̀ ká dẹ̀ máa fi àdúrà ran ìjọba tó wà ń ta lọ́wọ́. Ọlọ́run á jẹ́ kí gbà wọn kó sàn wá. Nígbà tán ṣe alákọ̀ọ́kọ́ lọ, ìgbà náà làwọn míì kúkú rí tí wọ́n ṣe. Ìgbà míì gbà àsìkò gba ilẹ̀ lómi kúkú gbàwé. So kò mean pé bó ṣe wọlé yẹn, kíní kan máa wà. Má jẹ́ ká fojú wò pé bóyá ṣòro máa wà. Ọlọ́run jẹ́ kó sí ṣòro kankan, kò dẹ̀ ní sí dààmú kankan fẹ́ni kankan lágbára lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fi ti yín gbọ́ mi, tẹ́ ẹ̀ fojú yín wò mí, kò ní sí wàhálà kankan, kò dẹ̀ ní sí dààmú kankan lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n àwa náà, ẹ jẹ́ káwa náà ká wà very careful. Mo rántí pé lásìkò ìgbà tí wọ́n wọ ìjọba ilé tó ṣèjọba ilé tó kọjá lọ, lásìkò ìgbà yẹn wọ́n fáwọn èèyàn níwèé gan, àwọn èèyàn rí ìwé gbà. Oríṣiríṣi làwọn ló ṣẹlẹ̀ ńgbà yẹn. Wọ́n tún àwọn èèyàn náà fáwọn èèyàn ní amnesty náà ńgbà yẹn náà. Àwọn èèyàn dẹ̀ rí ìwé gbà gan dáadáa. Mo lè fẹnu sọ, gbogbo ẹnu mo lè fi sọ. Sórí àwọn èèyàn náà, wọ́n ṣáà ní gbàgbé. Wọ́n ní in Phoenix at they are picking people right now. Kò sí wàhálà, wọ́n náà ń pick àwọn èèyàn lọ́wọ́ ní Phoenix. Ọlọ́run ò ní jẹ́ káwa ṣe ìyàwó ní nípìn bẹ́ẹ̀. Bó ti yé wa.
Gbogbo, sorry, gbogbo àwọn tó lọ ṣe, àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn tó lọ ṣe nǹkan, wọn rán wọn o, nítorí arákùnrin tá à ń sọ yìí ti sọ̀rọ̀ lánàá. Wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, wọn rán wọn ṣẹ̀yìn o. Wọn ti rán wọn ṣẹ́ kán jáde, kán bẹ̀rẹ̀ sí lọ mú yàn, kán bẹ̀rẹ̀ sí ní máa ṣe o. But nǹkan tó bá wà bẹ́ẹ̀ ni pé nítorí ẹni tó wọlé yìí, bọ́ bá ṣe é gan, wọ́n á mú jẹ. Òun náà ṣe ń ṣe nǹkan tó ń ṣe. Kò dẹ̀ yẹ kó ṣe. That's why tí àwọn ṣàgbẹ́jọ́rò náà pé wọ́n lọ́ ṣe ní kó má sọ̀rọ̀. Tó bá ti mú wọn bẹ́ẹ̀ yẹn, kó ṣáà má sọ̀rọ̀.
Ṣe gbọ́ báyẹn? Wọ́n ní once you know you haven't get your paper, limit your social activities. Ṣe gbọ́ báyìí? Wọ́n ní wọ́n tó bá mọ̀ pé o ò tí ì ní ìwé rẹ̀, wọ́n ní ká limit social activities wa for now. Ṣe gbọ́ báyìí? Wọ́n ní tó bá dẹ̀ ti mú yàn lẹ́yìn tó bá tiẹ̀ mú gan, wọ́n ní kẹ́ má dà, wọ́n ní ẹ má sọ nǹkan kan. Wọ́n ní kẹ́ sọ pé until tẹ́ bá rí
Òun fẹ́ gba, kódà má gba lọ́ọ̀yà wọn, kó lọ wá, kó lọ gba tiẹ̀ fúnra rẹ̀ ni.
Wọ́n ní kẹ́ sọ pé ẹ fẹ́ pé ẹ fẹ́ gba agbẹjọ́rò tiyín. Wọ́n ní nǹkan tí kẹ́ sọ, wọ́n ní gbogbo àtẹ́ bá ti ṣẹlẹ̀. Wọ́n ní I will tell you, if you live in Chicago, be careful. Ṣe gbọ́? Wọ́n láyìn tó bá wà ní Chicago, wọ́n ní kẹ́ wà very careful. Ṣe gbọ́?
Irú ọmọ mi sìn, lẹ́yìn tó ṣe nǹkan tó ṣe lánàá, ìgbà tó débi iṣẹ́ lé ní list orúkọ àwọn àna, orúkọ tó kó fún wọn, orúkọ àwọn tí àwọn cartel, àwọn tó ń ṣe ọjà, àwọn tó ní kinní record tó ti ń wá, orúkọ tó kó fún wọn nìyẹn pé kán bẹ̀rẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn next Monday gan náà, máa bẹ̀rẹ̀ sí lọ kó wọn. Wọ́n dẹ̀ ń kó wọn lọ nìyẹn. Kò ń ṣe àwọn tó rọra ń ṣiṣẹ́ wọn tán. Wọ́n ti gba list wọn already, but àwọn tó wà ń ta tọkàn lọ harass àwọn èèyàn yẹn, àwọn èèyàn kàn ń ṣe tiwọn. Wọ́n kàn ṣe tiwọn for ṣe é ṣe yẹn. Tó bá kàn kó sí wọn lọ́wọ́ ló kàn máa wà ní wàhálà yẹn. Òun ni àwọn lóyè àìṣe ní kéèyàn kankan má tiẹ̀ sọ̀rọ̀ kankan nísìnyí.
Wọ́n lẹ́ni tó bá ti mú, wọ́n ní kẹ́ má sọ nǹkan kan, ẹ kàn sọ pé ẹ fẹ́, ẹ tẹ̀lé wọn, ẹ má bá wọn jà, ẹ kàn sọ pé ẹ fẹ́ rí agbẹjọ́rò yín, ó ti tán. So wọ́n ní nǹkan tí ká béèrè fún nìyẹn. Kò sọ pé ẹ fẹ́ rí agbẹjọ́rò yín, wọ́n ní kẹ́ má, wọ́n má béèrè question lọ́wọ́ yín, wọ́n ní kẹ́ má dáhùn kankan pé until tẹ́ bá rí agbẹjọ́rò yín òun ni. Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ káwa ní nípìn bẹ́ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣe depending the time títí.
Ẹni tó ti wà ń bí lọ́dún 2, wọ́n ní tó bá ti wà ń bí lọ́dún 2, tó bá mú ẹ, má sọ̀rọ̀. Tó dẹ̀ mọ̀ pé wà òṣìṣẹ́ ò ń san.
Tó ń san, tó san fúnjọba.
Wọ́n ní kó ṣáà má sọ̀rọ̀, ṣáà gba lọ́ọ̀yà tó máa tólú ẹ máa fi gbàwé nọ́mbà.
Ṣe gbọ́? Ṣé ó ti yé yín? Ẹ̀hẹ́n, ṣé ó ti yé wa báyìí? Torí òfin náà wà bẹ́ẹ̀ ni. Wọ́n tẹ́ bá ti ṣọdún 2.
Kéèyàn má sọ̀rọ̀.
Ṣe gbọ́ báyìí? So Ọlọ́run á ràn wá lọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á ràn wá lọ́wọ́, kò ní í séwu, kò dẹ̀ ní sí wàhálà. So jẹ́ ká fira wa lọ́kàn, ká dẹ̀ mọ bí tá.
Protocol. They just won't say, "Ah, wọ́n ti mú ẹ báyìí, ó yá, orí ọkọ̀ là ń lọ." Ó lè tọdún 10 gan tẹ̀sí wà lẹ́nu case.
Bẹ́ẹ̀ni.
So àwọn tó ti wà ní kinní gangan, àwọn yẹn náà ń dá padà.
Bẹ́ẹ̀ni, ṣe gbọ́ báyìí? Wọ́n láwọn tó ń ti kọ orúkọ wọn sílẹ̀, àwọn yẹn gangan náà ní kán lọ gbé. Ṣe gbọ́?
Iṣẹ́ bẹ̀rẹ̀ fún wọn ní Monday.
Tó bá tiẹ̀ gbé anybody báyìí, wọ́n ní ọdún 5 lé ní wọ́n sì wà lẹ́nu case yẹn tán ti parí case yẹn.
Èmi kan tí mò ń sọ̀rọ̀, I went into that too for 11 years.
Ṣe gbọ́?
Wà ní system wọn.
Ṣe gbọ́ báyìí?
Years. After three three deportations, bó judge yẹn ṣe fún mi bẹ́ẹ̀ là á appeal ẹ̀. Ẹ máa appeal ẹ̀, máa appeal ẹ̀.
Ṣe gbọ́ báyìí?
So it's not ké kò sí nǹkan tó lè.
Kò ń ṣe pé lójú ẹsẹ̀ náà máa sọ pé kán máa gbéyàn lọ. Ṣe gbọ́ báyìí? Ẹ máa gbé lọ ilé ẹjọ́.
Wọ́n á fi yín sí removal for three three removal tí mo sọ yẹn, ọdún 6 ni. Ẹ lọ, ẹ á Appeal, ẹ tún padà lọ, ẹ tún appeal, ẹ tún padà lọ, ẹ tún appeal, ẹ tún padà lọ. Tí judge ò bá wá wà satisfied, á ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ sí deportation. That's another kìíní tẹ̀tún máa tó wá tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún 6, ọdún 5 míì. In that process gan, Olúwa ti wá nǹkan míì tó máa ṣe.
Ṣe gbọ́, bóyá ẹ fẹ́ lọ ṣe ìyàwó ni, bóyá ẹ fẹ́ lọ ṣe kinní kan, ẹ ti ṣe gbọ́ báyìí. Wọ́n tẹ́ bá ti wá nǹkan míì ṣe, wọ́n á ti yẹ̀yàn kúrò ńbẹ̀. Kó ṣe pé bẹ́yẹn náà ni pé wọ́n á gbéyàn, wọ́n á gbéyàn lè kó wá bí bẹ́yẹn náà kọ́ o. So ẹ má hẹ́n bí bẹ́yẹn kọ́, ṣùgbọ́n.
Àwọn tẹ máa gbọ́ pé wọ́n kàn ń gbé bẹ́ẹ̀ yẹn, àwọn tó ti wà, wọ́n ti ní case wọn tó
Wọ́n ti lórúkọ wọn lọ́wọ́ tẹ́lẹ̀, àwọn náà máa ń gbé bẹ́yẹn tán ti ṣèdájọ́, wọ́n ti ṣèdájọ́ wọn, ẹ̀hẹ́n, wọ́n ti ṣèdájọ́ wọn, àwọn ni. Èèwọ̀n tó bá ti ṣèdájọ́ tó ti lọ open case, gbàgbé, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣe ti ń gbọ́ báyìí? Torí ẹ̀ la ṣe fẹ́ káwọn èèyàn wa tán bá ti lé experience kan bá wa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ make 100,000 yẹn ṣàrọ̀ àdákẹ́, because àwa ara wa náà la máa kó bára wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ṣe gbọ́.
Wọ́n ti kó nọ́mbà síta ń sìn pé tẹ́bárẹ̀ tí ò níwèé kẹ́ pé nọ́mbà yẹn àwa wípé ẹ ní láti sọ kọ́kọ́ ẹ̀kọ́ dárúkọ kẹ́ dárúkọ àdírẹ́sì ni. A lot of people ti ready. Ẹni tó bá ṣèkà fún ẹ̀sìn tó ṣe nǹkan kan wà ní ìwọ wà lọ pé àkó wọn sí wàhálà. Ṣé yẹn dẹ̀ dà? Ọlọ́run yẹn wọn máa ṣe nìyẹn, especially àwọn Nàìjíríà wa.
Oh my God.
Àwọn tí ò níwèé tọ́mọ̀ fún òun lóra ìlú pamọ́. Kọ́dẹ̀ stay away from Republican state. Republican state, you stay away from it. Ibi tó ti máa, yes, Democrat state, àwọn tó win Democrat state yẹn, ibẹ̀ yẹn better, ó rọrùn. But Republican state, so àwọn Trump nìyẹn, wọn rán anybody iṣẹ́. Irú Houston, bó jẹ́ pé Houston gba kínní, Houston, Chicago, àwọn ibi tó súnmọ́ border, California, Florida, àwọn kókó yẹn gangan náà really wà after. But àwọn tí wọ́n tó bá wà bẹ́ẹ̀, wọ́n lè fara gbà. Ó lè jẹ́ bóyá wọ́n lọ síbi kan tí àwọn kòkòrò yẹn pọ̀ tó fẹ́ lọ kó wọn, kí dúdú kan lọ fara wọnú rẹ̀, kó fara gbé wọn, kóhun náà mú. Ọlọ́run má jẹ́ ká rìn dé ibi.
Amen. Amen.
That's the thing tó wà fún. That's it, but I think everybody will be okay. Ẹ̀rù á máa lọ, ẹ tí ò bá níwèé, ẹ̀rù á bá, understand, ẹ̀rù á bá wọn. Èèyàn kan ló sọ fún mi pé wáyé tèmi ṣe vote for Trump. Mo ní Trump tí mo vote fún, ó ní reason. Ìyá ti bí kò sọ nǹkan tó fẹ́ ṣe. So Trump tó dẹ̀ sọ fún ẹ pé nǹkan báyìí ló fẹ́ ṣe, nǹkan báyìí ló fẹ́ ṣe, báyìí ló ṣe fẹ́ ṣe. Ó ànádẹ̀ mọ̀ pé Trump tó bá sọ pé òun fẹ́ ṣe nǹkan, ó fẹ́ ṣe nǹkan. That's why tèmi ṣe vote for Trump. And gbogbo transgender, gbogbo àwọn gay, àwọn kinní wọ̀nyẹn, Trump wà against ẹ̀, ó wà against abortion, and those are the things tèmi look at for me to vote for him anyway. But and I don't know, he will do something, you'll be surprised.
Alákẹ́ Olú, ẹ kálẹ́.
You will be surprised, he will do something.
Ẹ jẹ́ kán land, ẹ ra sà. Yeah.
The floor for
Ẹ ra sà, ẹ ra sà, ẹ ra sà.
I just wanna mo fẹ́ sọ.
Ẹ ṣé gan ni mà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká Yorùbá ní kẹ́ jẹ́ ká sọ dáadáa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Wọ́n sọ fún yín pé wọn ò gbọ́ nǹkan tá à ń sọ.
Ẹ a mọ̀ pé wọ́n gbọ́ ọ̀bọ̀, ẹ ṣáà jẹ́ ká tẹ̀ ẹ jẹ́ ká máa sọ èdè tiwa ná, ká tẹ̀ máa sọ èdè wa.
All right.
Nǹkan tí Madam Alákẹ́ Olú sọ yìí, ọ̀rọ̀ gidi pọ̀ ń bẹ.
Ẹ ṣé mà.